Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, bọ́ba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Pé Jésù ṣe. Ọlọ́run ìyanu ó mà ṣe é. Ọlọ́run ìyanu ó mà ṣe é. Ọlọ́run ìgbàlà ó mà ṣe é. Akọ́dá yóò ṣe. Ẹlẹ́rù ni yóò mà ṣe o. Jésù ṣe. Jésù ṣe ní gbogbo ọ̀nà, ó ṣe fún mi. Ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé mi. Ní gbogbo ọ̀nà ó ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó ra ayé rẹ padà, ọba tó ra ẹ̀mí rẹ padà. Ọba tó ra ọ padà, ọba tí òjò lulẹ̀, ọba tí òjò sọkún. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àǹtàǹfààní ńlá tó fún ọ láti jẹ́ alààyè ọkàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ̀ ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ pé ó mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ pé ó ṣe. Ọba tí òjò lulẹ̀, ọba tí òjò sọkún. Kábíyèsí ó ṣe nú ayé mi. Kábíyèsí ó ṣe nú ayé àwọn ọmọ mi. Kábíyèsí ó ṣe nú ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe é. O ò bá fẹ̀mí ìmoore hàn kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù ó ṣeun ní gbogbo ọ̀nà nú ayé mi gbogbo. Àlọ́ ṣe ń dúpẹ́ yẹn. Máa kọ́ ọmọnìkejì ẹ̀, jí alábùkún fún ọmọnìkejì ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run ìyanu ó ṣe. Ọba tó lágbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ̀yin tó wà lórí Facebook yẹn, I think I need to turn it off again. O ṣeun, o ṣeun, ó ní ìdí, màá sì tán padà. O ṣeun. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣe, màá tún tán padà. Ẹ̀yin tó wà lórí Facebook, ẹ check àkókò ayọ̀ mi. Olúwo ṣeun, màá turn ilé off. Hallelujah. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Ọlọ́run gbàlà ó máa ṣeun. Ọlọ́run gbàlà ó máa ṣeun. Ọlọ́run gbàlà ó máa ṣeun. Akọ́dá yóò ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Ọba tó pọ̀ ní pátágbá ó ṣe. Ọba tó pọ̀ ní pátágbá ó máa ṣe é. Lórí ayé mi ó ṣe o. Lórí ọ̀nà mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣe lórí ayé ẹ. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Olúwo máa ṣeun. Ọlọ́run gbà ló máa ṣeun. Ọlọ́run gbà ló máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bó ṣe ń gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe ń gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ẹ. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣe nú ayé mi, ó ṣe o. Olúwo ṣe lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jẹ́ kójú tì ọ́. Ọba tí ò jẹ́ kí ayé kó kẹ́gàn rẹ láyé. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ní gbogbo ọ̀nà ó ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gbà ló máa ṣeun. Kábíyèsí o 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 ṣeun. Ọlọ́run gbà ló ṣe. Ọlọ́run ìwòsàn ó ṣe. Alágbára gíga ó ṣe. Olùgbèjà mi ó ṣe. Olùrànlọ́wọ́ mi ó ṣe. Akọ́dá ayé mi ó ṣe. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò fẹ̀mí ìmoore hàn níwájú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó ṣe ayé ẹ̀, ó ṣe lórí ọ̀nà rẹ gbogbo. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe é. Ó ṣe o, ó ṣe o, ó ṣe o. Ọba ìgbàlà ó ṣe. Ó ṣe, ó ṣe o. Ọba ìwòsàn ó ṣe. Ó ṣe, ó ṣe. Ọlọ́run ìdáǹdè ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa tàgbà, ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù. Má gbàgbé omi ẹ.
Má gbàgbé omi yẹn o. Bó ṣe ń dúpẹ́, gbé omi yẹn dání. Àǹfààní sì wà fún ọ láti gbàdúrà sí i. Àní bó ṣe jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ, kó pọ̀ ọmọnìkejì ẹ. Ẹ dúpẹ́ Ọlọ́run pé ó ṣe o. Ó ṣe ń gbogbo. Ó ṣe, ó ṣe, ó ṣe o. Ó ṣe, ó ṣe, Ọlọ́run ìgbàlà, ó ṣe. Ọlọ́run ìgbàlà, ó máa ṣe.
Ọba tí ò jẹ́ alulẹ̀.
Jésù ó ṣe o.
Ọba tí ò jẹ́ kí ayé kó kẹ́gàn wa.
Jésù ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ó ṣe. Ó ṣe lórí ayé mi gbogbo. Ó ṣe lórí ọ̀nà mi gbogbo. Ó ṣe nínú ilé mi gbogbo. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run ó ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run, mo dúpẹ́ fún ìpamọ́ rẹ. O ò kúkú sanwó fún. Ó pọ̀ ọmọ ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í gbé. Bẹ́ẹ̀ ni Bíbélì pé kì í sùn. Ẹ dúpẹ́ fún ìpamọ́ Ọlọ́run, ààbò tó péye. Ọ̀pọ̀lọpọ̀ a ó jí, a kò sùn, a kò jí, àmọ́ tó ti ṣẹlẹ̀ lóru. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ò jẹ́ kójú wa rí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò jẹ́ kójú wa rí, torí pé ó mọ̀ pé tóun bá fi hàn wá, ẹ̀rù, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ó bà á. Ṣùgbọ́n ó ti ṣiṣẹ́ ìyanu, ó ti ṣiṣẹ́ ìyanu nínú ayé rẹ lóru. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún iṣẹ́ tó ń ṣe nínú ayé mi. Ó fẹ́ kó mọ rírì oore rẹ̀. Ó ní ẹni tí bá tó bá mọ rírì, ẹni tó bá mọ pẹ́ dú látúrí mìíràn gbà, kó lè gbà mìíràn níwájú Ọlọ́run. Tó ń bẹ́ kó fẹ̀mí ìmoore hàn, kó dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé mi. Dúpẹ́ fún ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ọ̀nà mi gbogbo. Mo fìyìn fún ọ. Mo fìyìn fún ọ. Mo fìyìn fún ọ. Mo júbà rẹ. Mo júbà rẹ, Ọlọ́run ìgbàlà ńlá. Mo yìn ọ́. Mo yìn ọ́ fún iṣẹ́ ìyanu yìí. Mo yìn ọ́ fún iṣẹ́ agbára yìí. Mo yìn ọ́ fún iṣẹ́ ìwòsàn yìí. Mo yìn ọ́ fún iṣẹ́ ìtúsílẹ̀ yìí. Mo yìn ọ́ fún iṣẹ́ ìdáǹdè yìí. O ò bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. O ò bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ò bá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Mo ṣe o. Mo ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣeun bàbá. Bàbá ó máa ṣe. Jésù ó ṣeun. Ọlọ́run mi ò ṣeun bàbá. Bàbá mímọ́ ó ṣeun bàbá. Bàbá, mo yìn ọ́. Ó ṣeun. Ẹlẹ́dàá mi ò ṣeun bàbá. Mo dúpẹ́ o bàbá. Bàbá, mo yìn ọ́. Jésù ó ṣeun. Ọlọ́run mi ò ṣeun bàbá. Mo dúpẹ́ o ṣeun bàbá. Bàbá ó mà ṣe. Ó ṣeun ẹlẹ́dàá mi o. Mo dúpẹ́ o bàbá. Bàbá ó mà ṣe, Olódùmarè o. Ó ṣeun ẹlẹ́dàá mi o. Ṣeun bàbá. Mo mọ́pẹ́ wá o ṣeun bàbá. Bàbá ó mà ṣe. Ó ṣeun Ọlọ́run mi ò ṣeun bàbá. Mo gbé ògo bàbá. Bàbá ó mà ṣe. Jésù ó ṣeun. Ọlọ́run mi ò ṣeun bàbá. Bàbá mímọ́ ò ṣeun bàbá. Bàbá ó mà ṣe. Jésù ó ṣeun. Ọlọ́run mi ò ṣeun bàbá. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́.
Tóun tó tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run. Ayérayé sẹ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Oyè gẹ̀rì fún Jésù tóun ló tọ́ láti yìn. Èmi ò yìn ọ́ o, Ọlọ́run mi. Ó bá dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣeun, pé Jésù ṣe, Jésù ṣe o, Jésù ṣe o, Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bolúwo ṣeun, Bolúwo ṣeun, ọba tó ní tó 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 ní tó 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 pa mí mọ́, ọba tó jẹ́ kí kó yẹ̀yẹ́ ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣeun, Jésù ṣeun, Jésù ṣeun. Ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ọba onílẹ̀ ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyìn, ẹ gbéga. Jésù ní ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Kábíyèsí, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Ó ọba onílé ayọ̀, ẹ gbéga. Kábíyèsí ńlá, ọba ẹlẹ́rù níyìn, mo gbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, olórí ayé. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Ọba onílé ayọ̀, mo gbé ọ̀gá. Bàbá mímọ́, ọba ẹlẹ́rù níyìn, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga. Mo gbéga, mo gbéga, mo gbéga. Ó ọba onílé ayọ̀, ẹ gbéga. Kábíyèsí, ọba ẹlẹ́rù níyìn, ẹ gbéga. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, ẹni tó ṣẹ̀dá mi. Mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá, mo gbé ọ̀gá. Kábíyèsí, ọba onílé ayọ̀, ẹ gbéga. Ooo. Bàbá mi máa mo gbéga, mo gbéga, mo gbéga. Ó ṣàánú, mo gbéga, mo gbéga, mo gbé ọ̀gá. Ó dá sọ̀rọ̀ rẹ, ọba onílé ayọ̀, mo gbéga. Ọba ẹlẹ́rù níyìn. Oníyàgìrà o, bàbá mi, ó mà ṣeun tẹ́ ó dá kìsà o, bàbá mi, ẹ mà ṣe. Thank you sir o, bàbá mi, ẹ mà ṣe. Lórí ọmọ, thank you sir o, bàbá mi, ẹ mà ṣe. Lórí ọkọ, thank you sir o, bàbá mi, ó mà mọ́ pẹ́ wá. Thank you sir o, bàbá mi, ẹ mà ṣe. Ó yá dúpẹ́, thank you sir o, bàbá mi, ó mà ṣe. Ó yá, thank you sir o, bàbá mi, ẹ mà ṣe. Bàbá mi wá, thank you sir o, bàbá mi, ó mà ṣe o. Ṣé thank you sir o, bàbá mi, ó mà mọ́ pẹ́ wá. Thank you sir o, bàbá mi, ó mà mú ìwá sẹ́. Bàbá mi wá, thank you sir o, bàbá mi, ó mà mọ́ pẹ́ wá. Thank you sir o, bàbá. Ah, dúpẹ́ lọ́wọ́ Jésù. Thank you sir o, bàbá mi, ó mà mọ́ pẹ́ wá. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, ó ṣé, thank you sir o, bàbá mi, ó mà mọ́ pẹ́ wá. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun. Dúpẹ́ sẹ́. Oh, thank you sir o, bàbá mi, ó mà mọ́. Dúpẹ́ sẹ́, thank you sir o, bàbá mi. Ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Thank you sir o, bàbá mi, ó mà mọ́. Ó yá gbàdúrà, thank you sir o, bàbá mi, wa. Óyá, óyá, óyá. Máa kúzà o, bàbá mi, ó máa ṣeun. Ó sọ fún Ọlọ́run tábà gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ìyanu, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ògo, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí ìwọ Ọlọ́run kó farahàn mí. Ọlọ́run dáríjì mí, dárí àṣírí mi jì mí. Ẹ kó sọ fún Ọlọ́run, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò jẹ́ kí ògo rẹ farahàn lórí ayé mi. Ẹ̀ṣẹ̀ lè dènà àdúrà o. Ẹ̀ṣẹ̀ ó máa ń dènà àdúrà. Orúkọ Jésù, Olúwa dárí àṣírí mi jì mí, kó ṣàánú fún mi. Ìwọ tó bá jẹ́ ti gbà, tó ti pe ọmọ ẹni, tó ti sọ fún ẹnì kejì nípa àdúrà yìí, àǹfààní wà. Àgà yẹn tẹ́ wà ní Nàìjíríà, tẹ́ wà ní Europe yẹn, that's the first day. Wọ́n fẹ́ kó o ṣe bẹ́ẹ̀ kíákíá. Fẹ́ kó sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Olúwa dáríjì kó ṣàánú fún mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ iṣẹ́ mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí lónìí. Kó wẹ̀ àbàwọ́n mi nù. Gbogbo tó olùfisùn bá lò láti dí ọ lọ́wọ́ láyé, gbogbo tó olùfisùn lò láti jà lólè, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ọ̀nà mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Mo fẹ́ kó gbàdúrà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé rẹ lọ́wọ́ mi tó wá yẹn. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ gbogbo àbàwọ́n mi, gbogbo àṣírí mi gbogbo. Ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Fẹ́ kó porúkọ Jésù níbi tó wà yẹn. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ọ̀nà mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ iṣẹ́ mi. Lórúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Fẹ́ kó gbàdúrà sẹ́ kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ èyí tó ta lórí igi àgbélébùú kó fi wẹ̀ ọ́. Ní orúkọ Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lọ́wọ́. Orúkọ Jésù yẹn, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi rẹ̀ wẹ̀ ayé rẹ lọ́wọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lọ́wọ́. Jésù fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní kó béèrè fún ẹ̀jẹ̀ tá a ta lórí igi àgbélébùú, gbogbo ẹ̀jẹ̀ tí ń wẹ àbàwọ́n àti ẹ̀ṣẹ̀ dànù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi lónìí. Kó o bá olùfisùn wí lórí ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ó ní tí n bá lè rí ẹ̀jẹ̀, kò ń ṣẹ̀jẹ̀ ewúrẹ́ nìkan o, ẹ̀jẹ̀ ọ̀dá, ẹ̀jẹ̀ tá a ta lórí igi àgbélébùú, ẹ̀jẹ̀ Jésù Kristi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Tó tẹ́lọ̀run ò bá fẹ́ jẹ̀ wẹ̀ ọ́, tó fomi wẹ̀, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tó bá fi ẹ̀jẹ̀ wẹ̀ ayé rẹ, ìyanu á ṣẹlẹ̀. Omi lásán nìyẹn o. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fi ẹ̀jẹ̀ wẹ̀ ọ́, ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé ẹ, ó ń ta gbogbo àmì kámì tá a ti fi sí ọ lára, gbogbo àmì ìdádúró, gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ́, gbogbo àmì má ṣe rere, gbogbo àmì má tẹ̀síwájú, má rò lóore, má rà láàánú, gbogbo àmì náà yóò fi ayé rẹ sílẹ̀. Ẹ kó porúkọ Jésù mítòrí adáka plada kaplada. Ọlọ́run fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí tiṣẹ́tiṣẹ́. Ẹ kó porúkọ Jésù kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù bí tó wáyé. Ọlọ́run fi ẹ̀jẹ̀ ọ̀dá àgùntàn wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ tó ta lórí igi àgbélébùú wẹ̀ ayé mi lọ́wọ́lọ́. Ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí.
Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó bẹ̀rẹ̀ sí béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Olúwa, dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí lónìí. Olúwa, dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa, dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ sínú ayé àwọn ọmọ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹnu lé mi ní orúkọ Jésù. Olúwa, dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Mo fẹ́ kí gbogbo àmì àṣetì kó kúrò, kí gbogbo àmì àmúbọ́ kó kúrò, ká má rọkọ, ká má ra ya, ká má rọmọ bí. Orúkọ Jésù, Olúwa, dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ní sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ṣí ọkàn rẹ payá. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò. Orúkọ Jésù sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ó yá yá, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹjọ́ dàgùtàn, ẹ̀jẹ̀ rẹ̀ mí sàn. Ó yá ó yá, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ah, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ẹjọ́ dàgùtàn, ẹ̀jẹ̀ rẹ̀ là, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Kábíyèsí, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Oníṣẹ́ ọkàn rẹ̀ pa, ẹ̀jẹ̀ rẹ̀ mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ah, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀, óyá óyá, ẹ̀jẹ̀ rẹ̀, óyá, kọ́ Ọlọ́run kó wẹ̀ ọ́ lọ́rọ̀. Bàbá mímọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ló mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló mí sàn. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹjọ́ dàgbù, ẹ̀jẹ̀ rẹ̀ là, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà mí là. Ah, owó ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń ó yá, ṣí ọkàn rẹ̀ payá sá. Ẹ̀jẹ̀ rẹ̀ mí sàn. Ó yá ó yá, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò mí sàn. Ah, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ó porúkọ Olúwa, dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Bẹ́ẹ̀ kó fi ohun tó ń ṣe yẹn lẹ̀, kó ṣí ọkàn yẹn pa níbi tó wà yẹn, kó má pẹ̀lú ogun. Ẹnìkan mò ń bá ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ kó fi ohun tó ń ṣe yẹn lọ́wọ́lọ́wọ́ lẹ̀, kó ṣí ọkàn rẹ payá, kó ṣí ọkàn rẹ, kó má pẹ̀lú ogun. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, Olúwa, dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa, dẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Olúwa, dẹ̀jẹ̀ rẹ̀ lé ayé àwọn ọmọ mi lórí. Ẹ̀jọ̀ dàgùn wẹ̀ mí. Ẹ̀jọ̀ dàgùntàn wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ dàgùntàn wẹ̀ ayé mi, ọkàn mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wáyà. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́.
Ó dá kí ayé mi kó gba ojútùú o. Ó dá kí rí tèmi ṣe. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ ńlá rẹ wẹ̀ mí. Àwọn ọmọ kò porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ wẹ̀ mí lọ́wọ́ àmì tá a fi sí mi lára, lọ́wọ́ àmì àṣetì àti àmúbọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, dẹ̀jẹ̀ rẹ lé mi lórí kó fi wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn máwùrí káwùrí síra àlìbàsíra. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ọba náà, gbàdúrà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi wẹ̀ iṣẹ́ mi. Olúwa, fi wẹ̀ ọ̀nà mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Gbàgbà sẹ́, mo fẹ́ kí Ọlọ́run ọ̀run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé rẹ. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ìwà ayé mi ò mọ́ tàdíàdà. Ó yá, lórúkọ Jésù. Ìwà ayé mi ò màkúdà kàdíàdà. Gbogbo àwọn akọ́wọ́ kó kúrò. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí ní orúkọ Jésù. Pìkálí àsíra wàlẹ́ píórìkà píórì síra wà ìbíkálíkà pàórì síra. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ Jésù. Ogun tí ń bá mi dàgbà, bó ṣe ń pọ́dọọdún lógun yẹn ó tún bẹ́ẹ̀ ń pè sí. Bó ṣe ń dàgbà lógun yẹn ló tún ń bọ̀ ọ lọ. Ogun tí ń bá ayé mi dàgbà, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ogun tá a fi sínú ayé rẹ ní ìbẹ̀rẹ̀ ayé ẹ, ètò wa ń bọ̀ dàgbà. Ó pé ọdún 1, òun náà tún bẹ́ẹ̀ pé. Ó pé ọdún 2, ó tún bẹ́ẹ̀ pé. Ó pé 3, ó bẹ́ẹ̀ pé. Ó tún pé 50 years, ó tún bẹ́ẹ̀ pé. Ó pọ̀ orúkọ Jésù. Ogun tí ń bá ayé mi dàgbà, ai, lórúkọ Jésù, ogun náà kó wọlé lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbógun mi, gbé ogun yìí mì fún mi. Ogun tí ń bá mi dàgbà, gbà tó ogun yẹn bá parí pẹ̀lú tiẹ̀, tó bá parí pẹ̀lú àáfò sórí ọmọ. Ó porúkọ Jésù. Ogun yìí lórí ayé mi ó láti ṣẹ́. Ogun yìí lórí ayé mi ó láti ṣẹ́. Ogun tí ń bá ayé mi dàgbà, ai makari síra lẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Ogun tí ń bá ayé àwọn ọmọ mi dàgbà, porúkọ Jésù. Ogun tí ń bọ̀ dàgbà, àṣẹ wọlé ní kò ṣẹ́. Ọlọ́run, gbé ogun yìí mì fún mi. Porúkọ Jésù. Rakapalia sira madundeke prada gabowa. Ọlọ́run, gbàdúrà kó porúkọ Jésù mi tó wà. Ogun tí ń bá ayé mi dàgbà, ogun tí ń bá iṣẹ́ mi dàgbà, níjọ́ tó bẹ̀rẹ̀ lógun náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Màdìrà pàlí sàtàlíà. Porúkọ Jésù. Ogun tí ń bá ayé mi dàgbà, mẹtòlí pèrèdàkàtàlí malaprado sekẹtàlíà. Porúkọ Jésù dáadáa. Ogun tí ń bá ayé mi dàgbà, ogun tí ń bá iṣẹ́ mi dàgbà, ogun tí ń bá ìrìn àjò mi dàgbà, níjọ́ tó wọ̀lú yẹn lógun yẹn náà ti bẹ̀rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù. Agbógun mi, gbé ogun yìí mi fún mi. Agbógun mi, gbé ogun yìí mi fún mi. Agbógun mi, gbé ogun yìí mi fún mi. Mo fẹ́ kó porúkọ Jésù. Lè prende kàlíàdà màwúrà pàtàlíà màsèkìrìàgà màrọ́kàtàlíà màtàtàlíàgà màsàkàtàlíà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Mo ní jọ́ tí ogun rẹ bá ṣẹ́, ìyanu bẹ̀rẹ̀ lórí ayé ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò jẹ́ kí oríire ní ogun tó ń jẹ ọ́ ni. Ìjọ́ tí ogun ayé rẹ bá wọlẹ̀, wàá rí pé ohun tó ń fẹ́ yẹn yóò wọlé, yóò wọlé wẹ́rẹ́ báyìí ni. Ó pọ̀ orúkọ Jésù. Ọwọ́ ogun ní ayé mi ò kó dá dúró lónìí. Ọwọ́ ogun, ọwọ́ ogun, ọwọ́ ogun nínú ayé mi kó dákẹ́ jẹ́. Ọwọ́ ogun lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, kó dákẹ́ jẹ́. Ọwọ́ ogun o èyí tí ń jà ayé mi lónìí, ọwọ́ ogun tí ń jà ọ́ ní orúkọ Jésù, tó ń jà mí lórí ọmọ, ọwọ́ ogun tí ń jà mí lórí iṣẹ́, ọwọ́ ogun tí ń jà mí lórí ìrìnàjò, ọ Jésù ní mayata yagaba. Lórúkọ Jésù, ọwọ́ ogun tí ń jà ayé mi, ọwọ́ ogun tí ń jà iṣẹ́ mi, ọwọ́ ogun tí ń jà ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù lónìí, ó yá kó dákẹ́ jẹ́, ó yá kó dákẹ́ jẹ́. Olúwa, gé ọwọ́ náà sọnù. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ eré ló tún ṣe. Ò bá gbàdúrà ràkàkà pálíà. Ọwọ́ ogun tí ń jayé mi, ó yá dákẹ́, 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 dákẹ́. Ó yá dákẹ́, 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 ó yá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọwọ́ ogun tí ń jayé mi, ọwọ́ ogun tí ń ja iṣẹ́ mi, ọwọ́ ogun tí ń ja ayé àwọn ọmọ mi, Ọwọ́ ogun tí ń jà ìrìn àjò mi, ọwọ́ ogun tí ń jà ayé mi, Olúwa mú kúrò. Gbúàdúà lórúkọ Jésù. Ó wò mí níran bí? Ó wà dákẹ́ ní bàbá. Ó wà wò mí níran bí? Tó wà dákẹ́ ní bàbá. Ogun ayé ń lé kíka, ọ̀gá ń rúra rẹ̀ sókè. Wọ́n ní n ó gbé gbà o. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ó yá, ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí? Ṣó wà dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíka, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí wọ́n gbé gbà o. Dìde Olúwa mi lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ṣó wà wò mí níran bí? Ṣó wà dákẹ́ ní bàbá? Ṣó wà wò mí níran bí? Ṣó wà dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíka, ọ̀tá ń rúra rẹ̀ sókè. Wọ́n ló kú bí tí ó gbé gbà o. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó yá. Ṣó wà wò mí níran bí? Ṣó wà dákẹ́ ní bàbá? Ṣó wà wò mí níran bí? Ṣó wà dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíka, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n bí ó gbé gbà o. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó ó yá. Ṣó wà wò mí níran bí? Ṣó wà dákẹ́ ní bàbá? Ṣó wà wò mí níran bí? Ṣó wà dákẹ́ ní bàbá? Ogun ayé ń lé kíka, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ló kú bí ó gbé gbà o. Dìde Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa ó yá. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa ó yá, sọ bẹ́ẹ̀. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa ó yá, gbàdúrà. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa ó yá, ó yá. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa ó yá, kókó ọyọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa ó yá, gbàdúrà. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ wá. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa ó yá, gbàdúrà sẹ́. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa ó yá, sọ gbàdúrà. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa ó yá, kókó ọyọ lọ́wọ́ àìní. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa ó yá, ó yá. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa orúkọ Jésù. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa, gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa gbàdúrà sẹ́. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó ó yá o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa sọ bẹ́ẹ̀. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa orúkọ Jésù. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa sọ bẹ́ẹ̀. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Ó yá. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi bọ́. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa tọmọtọmọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wa kó mi yọ. Ó forúkọ Jésù. Ọwọ́ tí ń gbógun ti ayé mi ò tó jẹ́ ń kọjá. Ọwọ́ tí ń gbógun ti ìṣeré mi. Orí pé òun dáwọ́lé pàbẹ́ ní dá sí. Orí pé bó ṣe ń gbé sókè ló ń lọlẹ̀. Ọwọ́ tí ń gbógun ti ayé mi o. Mo ní tó gun èyẹ bá ṣẹ́ ọ̀nà la wà á rí pé kíní yà wọlé wẹ́rẹ́ ni o. Ọmọ tó sọ pé ọmọ tó ń wákàtí tó rí bí níjọ́ tó gun yẹn bá ṣẹ́, níjọ́ tí ogun ayé rẹ bá ṣẹ́, ìyanu ṣẹlẹ̀. Ogun ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́ gbogbo a lè má sọ pé gbogbo nǹkan ló gun láyé. Mo lè má sọ pé gbogbo nǹkan ló gun, bọ̀ tó bá ti ń dọdún 2, tó ń dọdún 3, tó ń dọdún 4, ó ti yàtọ̀ o. Èèyàn lè wà lórílẹ̀‐èdè, ẹni tó fọ orílẹ̀‐èdè Nàìjíríà lẹ̀ tó wá sí ìlú òyìnbó tí ò rí ìwé ṣe nǹkan kan. Mi lè sọ pé ogun láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ń dáwọ́lé láti gbé ìgbésẹ̀ láti gba ìwé yẹn tí ó ti ń já sí pàbó, ogun ti bẹ̀rẹ̀ nu. Tó bá ti ń jà, tó bá ti ń dáwọ́lé nǹkan, tó bá ti ń jà tí ò rọ́nà àbáyọ, Kò ń ṣe gbogbo kan circumstances wọ́n ń pè kọ́ ní circumstances. Àyíká lè sòyàn mọ́lẹ̀, ṣùgbọ́n àyíká náà lè di ogun náà ayé tí ó mú olú ẹ̀ so. Àyíká tó lu ẹ̀ wà, circumstances tó lu ẹ̀ wà, ó lè sòyàn mọ́lẹ̀, ó lè di ogun náà ayé olú ẹ̀. Dáńdàrà kọ́ àkáyé má fẹ́ kó kọjá bẹ́ẹ̀. Ó pọ̀ orúkọ Jésù. Agbógun mi gbé ogun ayé mi mì. Gbogbo agbá tí ń fi ogun jà mí, gbogbo agbá tí ń fogun jà ìṣeré mi, gbogbo èèyàn kà tí ń bá ayé mi jà, gbogbo èèyàn kà tí ń bá ayé mi bínú, gbogbo agbá tó ní mi ní rí ọ̀yẹ́, ní orúkọ Jésù, ní àṣẹ wọlé. Olúwaṣẹ, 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 gbàdúrà, Olúwaṣẹ, gbàdúrà, Olúwaṣẹ, gbàdúrà, Olúwaṣẹ. Bàbá ṣe, bàbá ṣe, gbàdúrà lórí ọmọ kó ṣẹ, lórí ìrìnàjò mi kó ṣẹ, gbogbo tí ń ayé mi dúró, gbogbo tí ń gbógun tì mí, gbogbo agbá tí ń gbógun jà mí, ó yá, ó yá, gbogbo ọ̀rọ̀ ìkàtà ti sórí ayé mi, gbogbo ọ̀rọ̀ òdì tá ti sọ sí ayé mi, gbogbo ọ̀rọ̀ tó di ayé mi mọ́wọ́, tó di ayé mi mọ́lẹ̀, ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Gbogbo agbára tó sọ ọ́ di aláìmọ̀ṣe ènìyàn, ó yá, lórúkọ Jésù, Olúwaṣẹ, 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 gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Ó pọ̀ Jésù àníṣe. Ọlọ́run fún mi ní ìṣẹ́gun lórí ogun ayé mi. Gbogbo ogun tó fi àmì àṣetì sí mi lára, gbogbo ogun tó fi àmì àmúbọ́ sí ọ lára, gbogbo ogun tó fi àmì àrọ́mọbí sí ọ lára, orúkọ Jésù sẹ́, Olúwa ṣẹ́ ogun yìí fún mi. Ogun tó fi àmì àṣetì sí mi lára, àbí tó bá ń tan ara rẹ jẹ, ọmọ tó ń ṣe ọ, ọmọ tó ń daṣọ bò, orúkọ Jésù, gbogbo Olúwa ṣẹ́ ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, Olúwa kó ṣẹ́ fún ọ sẹ́. Ó dá kí n bọ́ lọ́wọ́ ogun yìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí. Ó yá, bàbá fà mí mára, má jẹ́. Ẹ̀yin tẹ́ ti share fídíò yẹn kéré jù. Bàbá fà mí mọ́ra má. Ó yá, share sẹ́. Ó yá, bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí. Ó yá, bàbá fà mí mára, má jẹ́. Ó yá, gbàdúrà. Ó yá, bàbá fà mí mára, má jẹ́. Ó yá, bàbá fà mí mára, má jẹ́ òṣì ta mí o. Ó bàbá fà mí mára. Ó yá, ó yá, ó yá, ó yá. Ah, bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí. Ó bàbá fà mí mára, má jẹ́. Ó yá, gbàdúrà. Bàbá fà mí mára, má. Ó yá, bàbá fà mí mára, má jẹ́. Ó yá, bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí. Gbàdúrà. Bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí o. Bàbá fà mí mára, má jẹ́ ìyà jẹ mí o. Ó porúkọ Jésù, ó porúkọ Jésù. Nínú àhámọ́ ayé táyé jọ ayé mi sí, Olúwa fà mí jáde ńbẹ. Ó dàbí pé èèyàn kan bẹ́ẹ̀ pé wọ́n dáàbò bò ó, bẹ́ẹ̀ pé wọ́n da nǹkan bò ó ní àbùkọ́ léyìí. Ẹni tó bá yẹ pé wọ́n da nǹkan bò ó, ibi tí wọ́n sọ sí rèé, bẹ́ẹ̀ pé wọ́n da nǹkan bò ó. Olúwa, bí táyé jù mí sí, Olúwa fà mí jáde pẹ̀lú agbára. Bẹ́ẹ̀ pé wọ́n da nǹkan bò ó, bẹ́ẹ̀ pé ẹni ẹ̀ wà níbì kan, wọ́n da nǹkan bò ó. Ibi táyé jù ayé mi sí ọ, Olúwa fà mí jáde ńbẹ. Olúwa jẹ́ kí n jáde, mo fẹ́ já gbangba. Olúwa jẹ́ kí n jáde ibi táyé ju ayé mi sí. Ọ̀pọ̀lọpọ̀ òun rìn káàkiri, o lè ní òmìnira lójúkorojú, ṣùgbọ́n nínú ẹ̀mí, ibi táyé ju ayé rẹ sí, gbàgbọ́ Ọlọ́run kó fà ọ́ jáde. Bẹ́ẹ̀ gbogbo agbá tó dé ìṣìlẹ̀ ọ, gbogbo agbá tó dá ìtìjú láyé rẹ, gbogbo agbá tó dá àmúbọ́ ní ayé, gbogbo agbá tó kọ́lé ìbànújẹ́ fún ọ, ní orúkọ Jésù, tọ́jú ayé rẹ síbẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wó dànù. Ó yẹ ẹ wó tìpìlẹ̀pìlẹ̀, tìpìlẹ̀ tìpìlẹ̀. Ó yẹ ẹ wó, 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 ẹ wó. Ó yá, ibi tó ju ayé ọmọ rẹ sí, ibi táyé ju ìrìn àjò rẹ sí, Ibi àṣetì táyé ju ayé rẹ sí, ibi àmúbọ̀ àrọ́mọ bí àrọ́kọ, àìnífọ̀kànbalẹ̀, àìmárò aláàánú, àìmárò rere, ní orúkọ Jésù, ó yá pọ̀ orúkọ Jésù, ó yá ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde, ẹ fà ayé mi jáde. Ibi tí ayé fi ayé mi sí, ibi inú àmọ́tọ́ ti ayé mi mọ́, ó yá Ọlọ́run, fà mí jáde, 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 ó yá jáde, ó yá jáde, ó yá jáde, ó yá jáde. Dúà dúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tó o bá tí mọ̀ bẹ́ẹ̀ ọkọ̀ kan wà, mo ní kó gbé omi ẹ̀ dání, lọ gbé omi. Tí bá ti gbàdúrà sí omi yìí, ọjọ́ kìíní rèé. Tó bá ti gbàdúrà kó lọ fomi ẹ wẹ̀, ọjọ́ kìíní nìyẹn. Gbà tó bá wẹ̀ tán, kó kán òróró sí ẹ lórí. Kó bó ṣe ń wẹ̀ yẹn, kò ṣe pé òun wẹ̀ lásán o, máa gbàdúrà bó ṣe ń wẹ̀, gbogbo àmẹ̀kámẹ̀ táyé fi sí mi lára, kí Ọlọ́run kó parẹ́. Olúwa yóò sì mú àmì kúrò ní ara rẹ̀. Ìwọ tó ti dúró fọ́jọ́ pípẹ́, tá a dá ọ dúró sójú kan, ayé ẹ yóò gba ìtẹ̀síwájú. Ohun tó ní pé ò lè dà yẹn, mà í paul kapaul sírí kíkálíà, Ọlọ́run yóò mú ọ débẹ̀, ó débẹ̀, ó tún kọjá bẹ̀. Ìwọ ṣàṣì ọkàn yà ọ̀pọ̀lọpọ̀ agbára ìwẹ̀ wọ́n ní ìwẹ̀ lọ́ní kan wẹ̀, kí ni ìwẹ̀ tún ní ìwẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni lọ́sàn-án yìí, lára àwọn tó máa mo ṣáà pé ọ̀pọ̀lọpọ̀ ẹ máa ń send kan sí mi, mo máa ń wò ó. Mo kàn tẹ́ máa ń send, mo máa ń wò ó, mo wò ó, mo wò kan ẹnìkan, bóyá ẹ máa gbọ́n pa story yẹn, ẹnìkan tó mú ọmọ kan, tó pa ọmọ yẹn, ó wá ń sọ ìpèsè, wọ́n á bẹ̀ pé kí lẹ ní ìdí mọ́ nǹkan tẹ́ ẹ mú wá yẹn. Bọ́ yẹn wá ń darúkọ kíní yẹn pé kíní kan lọ́nà káwọn lọ tó wọn ẹni ti ní àwọn kan sí tí àwọn ẹni òkùnkùn. Lóòótọ́ a ní orúkọ Jésù èyí tó ju orúkọ lọ, orúkọ Jésù kí gbogbo kó wówó lẹ̀, a ní gbogbo ẹ̀, orúkọ tó ju gbogbo orúkọ lọ. Tí àwọn ẹni òkùnkùn bá mọ láti mú nǹkan kan papọ̀ nípa àwọn amúlé papọ̀ láti ṣe nǹkan kan, láti ṣe kíni, láti ṣe ibi jáde. Ìwọ lásán, wọn kàn ní kó mú omi, kó gbàdúrà, kó porúkọ Jésù sí onígbàgbọ́ ẹ. Your faith is your faith. Ohun kékeré tó máa ṣe nìyẹn, kó kọ gbàdúrà sí omi yẹn. Omi àkọ́kọ́, Psalm 86 ní kó kà sí 86. Ìbẹ̀rẹ̀ ọjọ́ kìíní rèé o. Tó bá dẹ̀ ti lo omi yìí, omi ọ̀tọ̀ wàá gbé wá ní ọ̀la fún ọjọ́ 7. Owó tó bá tiẹ̀ miss tèmi yìí, lọ sí fídíò yẹn kó o gbọ́ omi fún ọjọ́ kan, ó láti pé 7 ni. Kó wá rí ohun tó Ọlọ́run ó ṣe inú ayé ẹ̀. Tó yẹ pé Olúwa ló rán mi níṣẹ́ ẹ ò tẹ́ pé èmi ò bá rárá mi ẹ ò wá wá wò bóyá ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé ẹ pẹ̀lú ìgbàgbọ́, àbí jẹ́ pé mo rárá mi nìkan ló kù. Tó jẹ́ pé ẹnìkan ló rán mi ẹ, ẹni tó sì rán mi, ọba ayérayé ni, tó ní pé kí n lọ tú àwọn èèyàn sílẹ̀. Àṣẹ ọ̀rọ̀ rẹ̀ ń bẹ. Gbogbo èèyàn tí wà ní èdè yóò ìtúsílẹ̀ yóò já sínú ayé rẹ̀, ó gba ìtúsílẹ̀. Ó porúkọ Jésù. Gbogbo agbára tí ń gbógun tì mí, gbogbo agbára tí ń gbógun ti àwọn ọmọ mi, gbogbo agbára tí ń bá ògo jà, gbogbo agbára tí ń bá ìlérí Ọlọ́run bínú lórí ayé rẹ lónìí, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń fọwọ́ eré sẹ́yìn, gbogbo agbára tí ń fọwọ́ ògo sẹ́yìn, gbogbo agbára tí ò fẹ́ kí ẹwà kó jáde, gbogbo agbára tó fi àmì àṣetì sí ọ lára, gbogbo agbára tó fi àmì àmúbọ̀ sí ọ lára, àrọ́mọbí wọn ti lọ sọ́dọ̀ dókítà, wọn ni o ààrẹ pẹ́ ayi màkàrí ṣáìdà, gbogbo agbára tó fi àmì àrọ́mọbí sí ọ lára, ròkàpàdà kàpáàlì síra, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ó yá pọ̀ orúkọ Jésù. Gbogbo àmì àṣetì, ó mọ ogun tó ń jà, ó mọ ibi tó wà, gbogbo àmúbọ̀ ní orúkọ Jésù, ìtayé fèsì mi lára, ní orúkọ Jésù, èyí mú àṣetì wá sí ọ̀nà mi, èyí mú àmúbọ̀ sí ọ̀nà mi, pọ̀ orúkọ Jésù, Olúwa parẹ́, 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 parẹ́. Orúkọ Jésù, Olúwa parẹ́ lọ́wọ́lá. Gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ̀táyé fi sí ayé mi, ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù. Mo fẹ́ kó bàbá gbé wọn dé kíákíá. Ọ̀tá ilé, bàbá gbé wọn dé. Ọ̀tá òde, bàbá gbé wọn dé. Ọ̀tá tó fogun jà ọ́, bàbá gbé wọn dé kíákíá. Gbé wọn dé, bàbá gbé wọn dé. Ọ̀tá tó fẹ́ kó ṣàṣọrí, bàbá gbé wọn dé kíákíá.
Fẹ́ ká yé rẹ̀ má mú bọ́. Bàbá gbé wọn dè kíá. Ó yá, gbé wọn dè. Bàbá gbé wọn dè. Lórúkọ Jésù. Bàbá gbé wọn dè kíá. Ọ̀tá ayé rẹ̀ o. Bàbá gbé wọn dè kíákíá. Gbé wọn dè. Bàbá gbé wọn dè kíá. Ó yá, gbé wọn dè. Bàbá gbé wọn dè. Ọ̀tá tó ní kò má bọ́. Ó bàbá gbé wọn dè kíákíá. Gbé wọn dè. Bàbá gbé. Ó yá, ó yá, ó yá, gbé wọn dè. Bàbá gbé wọn dè kíá. Ọ̀tá tí ò fẹ́ kó lọ. Bàbá gbé wọn dè kíákíá. Gbé wọn dè. Bàbá gbé wọn dè kíá. Ó yá, gbàdúrà. Ó yá, bàbá gbé wọn dè kíá. Ọ̀tá tí ò fẹ́ kó rí ṣe. Bàbá gbé wọn dè kíá. Ọ̀tá tí ò fẹ́ kó bímọ. Bàbá gbé wọn dè kíákíá. Gbé wọn dè. Bàbá gbé wọn dè kíá. Ó yá, bàbá gbé. Ó yá, gbàdúrà. Ó ní gbé wọn dè. Bàbá gbé wọn dè kíá. Ọ̀tá ilé. Ó yá, bàbá gbé wọn dè. Ọ̀tá láàrin ọ̀rẹ́. Ó yá o, bàbá gbé wọn dè kíá. Ó yá, ó yá, bàbá gbé wọn dè kíá. Ó yá, lórúkọ Jésù. Bàbá gbé wọn dè kíákíá. Gbé wọn dè bá. Ó yá, gbàdúrà. Ó yá, mo ní gbé wọn dè. Bàbá gbé wọn dè kíákíá. Gbé wọn dè. Bàbá gbé wọn dè kíákíá. Gbé wọn dè. Bàbá gbé. Ọ̀tá tó ń jà ọ́. Bàbá gbé wọn dè kíá. Ọ̀tá tí ń jọmọ rẹ. Ó yá, bàbá gbé wọn dè. Lórúkọ Jésù. Ọ̀tá rẹ kó wọnú dè. Bàbá gbé. Ó yá, gbàdúrà. Ó yá, gbé wọn dè. Bàbá gbé wọn dè dà. Ó yá, bàbá gbé wọn dè kíá. Gbàdúrà sọ bẹ́ẹ̀. Bàbá gbé. Ó yá, ọ̀tá láàrin ọ̀rẹ́. Ó yá, bàbá gbé wọn dè kíákíá. Gbé wọn dè. Bàbá gbé wọn dè kíákíá. Ọ̀pọ̀lọpọ̀ Jésù ló sọ, ó ní ta ni ó wọ nílé alágbára lọ bí kò yẹ kó kọ́kọ́ máa di alágbára yẹn, alágbára tí ń fogun jà mí. Ó ní ta ni ó wọlé alágbára tó kò ní kogun? Ó ní yóò kọ́kọ́ mú alágbára yẹn, yóò kọ́kọ́ dè é ní. Orúkọ Jésù, wọ alágbára tí ń jayé mi, alágbára tí ń mú ìṣeré mi lẹ́rú, kó dáwọ́lé, kó bọ́ọ̀lẹ̀ pàbó. Alágbára tó fi àmì àṣetì sí mi lára, alágbára tó fi àmì àmúbọ́ sí mi lára, alágbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ sẹ́, alágbára èèyàn tí ò fẹ́ kí n kọjá lọ síbi ire mi, alágbára èèyàn tí ò fẹ́ kí àwọn ọmọ mi kó ṣe rere, alágbára èèyàn tí ò fẹ́ kí n jẹ wọn mọ́, alágbára tí ò fẹ́ kó léde yìí kó jọ fún mi, alágbára tó ní kí n máa ṣiṣẹ́ ni kí n máa rí èrè lórí rẹ̀, alágbára tí ò fẹ́ kí ẹnu mi kó tókè, alágbára tí ò fẹ́ kí ẹnu mi kó gbọ̀rọ̀, alágbára tí ò fẹ́ kí ayọ̀ mi kó kún, alágbára èèyàn náà, ní orúkọ Jésù ti Násárẹ́tì, alágbára ẹ̀ kó wọlé níwájú mi lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbé alágbára rẹ dè, ó yẹ kó wọnú dè lọ. Ẹni tí ẹni tó tí ọ, ẹni tó dó ti ayé rẹ, kó wọnú dè lọ. Ẹni tó dó ti àwọn ọmọ rẹ, kó wọnú dè lọ. Ẹni tó gun jẹ ọ, ẹni tó ní kó fẹ́ tó fẹ́ kó sínwé, ẹni tó fẹ́ kó tó fẹ́ yọ ní wèrè, ó yá, ó yá, ó yá. Ẹni tó fẹ́ lé ọ níbi ìjókòó rẹ láyé, ọmọ Ọlọ́run, gbàdúrà. Alágbára èèyàn yìí, ó yá, wọnú dè, wọnú dè, wọnú dè, wọnú dè, wọnú dè, wọnú dè. Orúkọ Jésù, alágbára tí ń gbógun jà ayé mi, ní orúkọ Jésù, mo ní kó wọnú dè. Alágbára tí ń gbógun jà àwọn ọmọ mi, ní orúkọ Jésù, kó wọnú dè. Alágbára tí ò fẹ́ kí n ṣe rẹ̀, ní orúkọ Jésù, alágbára tó fi àmì àṣetì sí ọ lára, alágbára tó fi àmì àmúbọ́ sí mi lára, alágbára tí ń gbé ogun jà ayé mi lónìí, alágbára ayé mi o, bọ orúkọ Jésù, alágbára ìṣeré mi o tí ò fẹ́ kí n ṣeré, alágbára tí ò fẹ́ kí n débẹ̀ láyé, alágbára tí ń gbógun jà mí, bọ orúkọ Jésù, ó jẹ́ kí n bọ́ lọ́wọ́ ogun, ó jẹ́ kí ayé mi kó ṣàṣeyọrí. Ó yá, gbàdúrà. Alágbára ayé mi, wọnú dè lọ, wọnú dè, wọnú dè, wọnú dè. Bọ orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé alágbára rẹ mi. Ó yá, gbé mi, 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 gbé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ má mistake kó rò pé ojú lásán nìkan mi ò lóòótọ́. Mi sì fẹ́ kí ẹlòmíì kó tún wà too spiritual. Ẹlòmíì tí eṣinṣin bá fò lásán, ah, eṣinṣin yẹn ó ní àmì, ah, eṣinṣin burúkú wò lélẹ̀, eṣinṣin lásán ni. Èmi náà gbà bẹ́ẹ̀ pé you don't too spiritual like that, the things around you. Ọ̀pọ̀lọpọ̀ suspect in everybody lọ́dọ̀ rẹ̀, àmọ́ nǹkan tó wá ṣe ní sìkí ló tó wá ṣe nílé àwọn mi ní kó débẹ̀ yẹn. Ṣùgbọ́n mo tún mọ̀ pé ogun ń ja èèyàn láyé. Bẹ́ẹ̀ ni, ogun ń ja ènìyàn. Ogun yẹn, mo fẹ́ kí Ọlọ́run kó ṣẹ fún ọ, torí tó ogun yẹn bá ṣẹ́, ó dẹ̀lé ilé, ó wọ ilẹ̀ ìlérí rẹ lọ. Gbogbo alágbára tí ń di ayé mi lọ́wọ́, alágbára tí ń di ayé mi lọ́wọ́, èyí tó fi àmì àṣetì sí ayé mi, alágbára tí ń di ayé mi lọ́wọ́ tí ò fẹ́ kí n lọ́nà lọ, alágbára tí ń di mi lọ́wọ́ sẹ́, èyí tó fi àmì àṣẹ. Mo fẹ́ kó tẹnu mọ́ ohun tó ń ṣe ọ́ yẹn, ohun tó má gbàgbé ohun tó ń ṣe ọ́. Èmi ò mọ̀, ṣùgbọ́n ó mọ̀ ẹ́. Tó o bá sì mọ̀ sẹ́, kí Ọlọ́run kó ṣe ọ yè, kí Ọlọ́run kó ṣe ọ lójú. Orúkọ Jésù, alágbára tí ń gbógun jà mí, alágbára tí ń gbógun jà ayé mi, alágbára tí ń dí mi lọ́wọ́, èèyàn kà tó mú ayé mi dárí tí ò fẹ́ kí n kọjá, orúkọ Jésù, Olúwa ṣe má ṣe lónìí. Olúwa ṣe má ṣe. Olúwa ṣe má ṣe ní òní. Ó kà yàdà kúdà píra sèdèkẹ́ bìrìkùtù di bùrọ̀dà bàwúrà pa àtàtàtàlíà màwúrò kékeré gàdà màrí ebèrò tètèkètèkètè màrọ́ pẹ̀kọ̀tọ̀líà. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Kéèyàn sọ ìran kò ṣe kó gba ìran nìkan, kí nǹkan kó wá sí ìmúṣẹ lórí ayé. Tí máa sọ pé Olúwa sọ pé òun ó ṣìyanu ayé ẹ, mo lè máa ní ìsinyìí o. Bẹ́ẹ̀ ni, mo lè máa sọ ìran fún àwọn èèyàn ní ìsinyìí, ṣùgbọ́n yàtọ̀ sí kéèyàn sọ ìran, yàtọ̀ sí pé kí ìran kó wá wá sí ìmúṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìran tó ń sọ fún ẹ kò yẹ pé kò ráìtì. Ẹni ẹ rí rárá pé ó bímọ, ẹni ẹ rí pé ó lọ́kọ. Bẹ́ẹ̀ ni mo sọ tó yẹ pé ìran ni pé ká máa sọ ìran ní ìsìn. Yes, bẹ́ẹ̀ ni, oore ọ̀fẹ́ wà, ṣùgbọ́n kò yẹ pé kó gbọ́ nípa ìran nìkan, ṣùgbọ́n kí ìránṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ó ti ń gbọ́ pé yóò dáa fún ẹ, ó ti ń gbọ́ pé ọ̀nà àlà, ṣùgbọ́n agbára tó di lọ́wọ́ pé ìran yìí níbo kò ní í ṣe ṣèmọ́ fi ìran Jósẹ́fù ni, ṣùgbọ́n alágbára kan di lọ́wọ́ pé àníṣe àwa ó mọ bí tó gbé ìran ìgbà pé lójú yìí pé níbo ní ò ní gbé síbì kankan. Ọ̀pọ̀lọpọ̀ ní fẹ́ ẹ fún mi, ẹ sọ fún mi pé báyìí ọ̀la ayé àdá ṣé ìyẹn àbí kó gbàdúrà kí Ọlọ́run kó gbá agbára tí ń gba ìran sọnù. Gbogbo agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ lórí ayé mi o, gbogbo èèyàn kan tó dúró tì mí, gbogbo èèyàn kan tó múlẹ̀ tí ayé mi tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ. O ti ń gbọ́, o ti ń gbọ́, àtẹnìkọ́ ń gbọ́ pé ó bímọ, àtẹnìkọ́ ló ti ń gbọ́ pé ó níwèé ìgbélùwà, àtẹnìkọ́ ló pé ó sàn, àtẹnìkọ́ ló pé ó ṣeré. Gbogbo agbára tí ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́ lórí ayé mi o, gbogbo agbára tó mú ìlérí Ọlọ́run dání, gbogbo agbára tí ń bá ìlérí Ọlọ́run jà lórí ayé mi, gbogbo agbára tó rí ògo tó ń bá ògo bínú, gbogbo agbára tí ń bá ògo jà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti búra àníṣe pé kò ń ṣe lójú àwọn tí wọ́n múra, ìwọ mú mílíkì, ò ń gbé ṣíkìn sẹ́nu, màyàgà bàkúrà bàyà, àwọn sì ń lọ káàkiri, màwúrà kàtàyàrà rapasídẹ̀ kẹtẹkẹtẹkẹtẹkà ragadagadagada màsọ́tòtò kẹkẹkẹpa, aṣọ ló ń fowó rà. Orúkọ Jésù, ragada màsíta kàtàkàtà, ní orúkọ Jésù, alágbára tí ń bá ayé mi jà, alágbára tí ò fẹ́ kí ìlérí ṣẹ, alágbára tí ò fẹ́ kí ògo kó jáde, alágbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìpínlẹ̀ ayé mi, alágbára tí ń bá ògo jà, alágbára tí ń bá ògo ayé mi bínú, alágbára tí ò fẹ́ kí n kọjá, alágbára tí ò fẹ́ kí n ṣe rere, ní orúkọ Jésù, alágbára tí ń fa ìlérí Ọlọ́run sẹ́yìn lórí ayé mi, alágbára tó létí mi, alágbára tó dó tì mí, ní orúkọ Jésù, àní lónìí alágbára náà kó wọlé. Ayi makari sida, ọ̀yá ọ̀yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, alágbára ayé mi wọlé lọ. Orúkọ Jésù, alágbára ayé mi wọlé lọ, alágbára ìṣeré mi wọlé lọ, alágbára ògo mi tó fi àmì àṣetì sí mi lára, alágbára tó fi àmì àmúbọ̀, alágbára tó fi àmì kórìíra sí lára, kọ́sà máa ètì ẹni, kọ́sà máa ètì ẹni, kò bá ara láàánú ni. Alágbára náà, alágbára náà, alágbára náà tá a fi ṣe ibi rán lórí ayé mi, alágbára tá a fi ṣe ibi rán lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Tógun tó ti ń dọjú kìíní, tó ti ń dọjú kejì, tó nǹkan bá ti ń dọjú, tó nǹkan bá ti ń dọjú ọjọ́ kìíní, ọjọ́ kẹta, tó ti wọnú oṣù kan tó gbà ó lè kí ẹ̀ múra. Ó porúkọ Jésù, ogun yìí jù mí lọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi. Ah, ó jù yẹn lọ. Ìwọ ò ṣáà ń fò, àwọn ń fò. Ìwọ ò lè lọ bí tán wà, àwọn wá ń bá ẹbí tó wà. Àwọn tó wọ́n ò lè bá wọn lójú àlá, wọ́n tó ń yọjú sí ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ojú àlá sì lágbára lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó bá sọ sínú ayé ẹ̀ tó bá múra dáa, yóò ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tó bá jí, wọ́n bá fún ní ẹgba báyìí, ẹgba yóò rí apá yẹn, yóò rí ni. Ah, ohun táyé rí yẹn, ó porúkọ jẹ́, ogun yìí jù mí lọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi. Ah, ní orúkọ Jésù, ogun yìí jù mí lọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi. Ó porúkọ Jésù dáadáa mi tó wáyé. Ogun àrọ́mọbí yìí ó jù mí lọ. Bó ṣe ń lọ sórí òkè, wọ́n ń gbọ́ ń gbò ní, wọ́n ti gbọ́ ń gbò, wọ́n ti gbọ́ ń gbò, wọ́n ń gbọ́ sọ́tún, wọ́n ń gbọ́ sósì ni. Ẹ lọ mú ilé wa, lọ mú ilé wa. Màyúrà pàkúṣà kàtàríà. Orúkọ Jésù, ogun yìí jù mí lọ, ogun yìí jù mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ gbàdúrà fún wọn gbà, ẹ má forí kólé yìí o, jẹ́ ó máa lọ ilé jù. Ó porúkọ Jésù, ogun yìí jù mí lọ. Porúkọ ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi. Ai makali sida kapauri sida. Porúkọ Jésù sẹ́, ogun yìí jù mí lọ, kò ṣáàjú ìwọ Ọlọ́run lọ. Andele baka prada. Porúkọ Jésù, ogun yìí ju ayé àwọn ọmọ mi lọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, àní ogun yìí jù mí lọ, ogun àrọ́mọbí mi jù mí lọ, àìrọ́kọ mi láyé jù mí lọ. Ó yá, porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ gbèjà mi, ẹ yẹ gbèjà yé mi, ó yẹ ṣẹlẹ́ṣẹ̀ wọlé rakapakataya. Ó yẹ gbàdúrà, sọ fún Ọlọ́run kó gbé ọ, kó gbèjà iṣẹ́. Ogun yìí jù mí lọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ gbèjà ọmọ mi, ẹ gbèjà ọkọ mi, ẹ gbèjà ẹbí mi, ẹ gbèjà ilé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù mi tó wáyà pé ogun yìí jù mí lọ, ogun yìí jù mí lọ. Kò ń sọ̀rọ̀ ìtìjú, ò bá wí fọlọ́run, ogun yìí jù mí lọ, ogun yìí mi lè dákíní gbé o, Ọlọ́run mi lè dákíní bájà. Ó yá, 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 ó yá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà ayé àwọn ọmọ mi, ẹ̀yin ogun ọ̀run, gbèjà mi. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó bá ju ọ lọ, kò ju Ọlọ́run lọ. Tí ogun yẹn bá ju ìwọ lọ, ẹ̀yin tẹ́ ẹ ti ṣe fídíò yẹn pọ̀ gan, mo rí yín, just few people tó àwọn tó wà ń bẹ, nọ́mbà tó wà mẹ́ àtàwọn tó ṣe àìkéré kí tẹ̀ ṣe ẹ̀ kò dá ní àbí. Hallelujah. Mo ní kò jẹ́ alábùkún fún, mo ní kò jẹ́ alábùkún fún. Ọ̀pọ̀ orí ẹnìkan, ta ló ta ẹnìkan tó his own page yẹ. Look, I'm gonna be looking at your page now. Ẹni yẹn, ẹni is always me my àdìgbà àti ó yẹ kí n lọ wo orúkọ ẹni yẹn. Everything on his page, ọ̀rọ̀ wàásù ni, ọ̀rọ̀ wàásù ni. Ọ̀pọ̀lọpọ̀ ó yẹ kó gbé rẹ pamọ́, òun bóyín, òun bóyín, òun bóyín. Ìwọ́n tó yẹ kó mọ̀ bí tó wà, yàyàyà ló ń yára rẹ síta. Ó porúkọ Jésù, àníṣe ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi lórí ọmọ, lórí aya, ogun yìí jù mí lọ. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, agbẹnijà kó gbé òun jà, abánijà jẹ́ ní kó bọ́ ọjà. Ẹ̀yin ogun ọ̀run o, ogun yìí ju ayé mi lọ. Ìwọ ò gbé nǹkan kan, àwọn ń gbé wúrẹ́ lọ, àwọn ń tẹ̀jẹ̀ sílẹ̀, àwọn ń rìn ìwòwò ń tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n rìn ìwòwò bá tẹ ẹlòmíì jẹ́ ni ìwò wọn bọra wọn sí lórí ìwò ń sùn bìnàkù, àwọn ń jí, wọ́n ń ṣépè ràkàkàkàtà gàgàbà màsídà kàprado kàpá lè tèkẹ́tèkẹ́tèkẹ́tẹ̀. Ìwò tí ẹ̀ mọ́bi kankan tó yà sí, ṣùgbọ́n àwọn tí wọ́n mọ ẹgbẹ̀rún, wọ́n mọbi tó ń gbórí sí. Ó porúkọ Jésù, àníṣe ogun èyí jù mí lọ. Mèsídà káàdì pàtàlíà màtó bẹ̀rẹ̀tó kàbíà. Porúkọ Jésù sẹ́, ogun èyí ju ojú ayé mi lọ, ogun èyí jù mí lọ sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbèjà mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi jàjà yìí. Porúkọ Jésù, bú àdúà lórúkọ Jésù Kristi. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, kágbára oṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, kágbára oṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, Jẹ́ kára èṣù wọlé, jẹ́ kágbára Ọlọ́run dúró. Aleluya o, ilẹ̀ lanu, ilẹ̀ lanu. Jẹ́ kágbára èṣù wọlé, jẹ́ kágbára Ọlọ́run dúró. Ó yá, gbàdúrà. Ilẹ̀ lanu o, ilẹ̀ lanu. Jẹ́ kágbára èṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Aleluya, ilẹ̀ lanu, ilẹ̀ lanu. Jẹ́ kágbára èṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Aleluya, jẹ́ kágbára Ọlọ́run dúró. Aleluya, jẹ́ kágbára Ọlọ́run dúró. Aleluya. Ó porúkọ Jésù, Olúwa wọnú omi yìí lọ. Agbára àjíǹde tó ń sayé èèyàn jí láyé kó wọnú omi tí mo gbé dání yìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wẹ̀ fún mi. Ẹ wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fi omi wẹ̀ fún mi sẹ́. Wáyà kàkàdé àwọn sàtáyà. Tí agbára Ọlọ́run bá wọnú omi yẹn lọ, omi yẹn ò ń ṣomi lásán mọ́ o. Ìwọ tó tọ́lọ́run ò bá wọnú omi, omi lásán ni. Ò bá lọ dàdánù. Orúkọ Jésù, Ọlọ́run láti wọnú omi yẹn lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọnú omi yìí lọ sẹ́. Omi kó wò mí sàn. Omi kó mú mi lára dá. Olúwa, lomi fún ayé mi kó já ìdè dànù. Olúwa, lomi fún ayé mi kó já, kó mú àmúbọ́kù. Orúkọ Jésù, agbára jíǹde kó wọnú omi la. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Gbogbo àmì tí a fojú rí, gbogbo àmì tí a fi ojú rí, èyí tí ayé fi sí mi ní ara, ọba àmì tí a fi ojú rí, èyí tí ayé fi sí ayé àwọn ọmọ mi, àmì tí a fi ojú rí, àtàtà fi ojú rí, èyí tí a fi sínú ayé mi, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ẹ wẹ̀ mí, ẹ wẹ̀, ẹ wẹ̀, ẹ wẹ̀, ẹ wẹ̀, ẹ wẹ̀, ẹ wẹ̀ èpè dànù, ẹ wẹ̀ orí burúkú dànù, ẹ wẹ̀ àṣetì dànù, ẹ wẹ̀ àmúbọ́ dànù. Andala ali asa andile apradogaba maruba usadigaba mèròtòtúrè pèrè lòsòtòtòlíkaba. Ó yá, ẹ wẹ̀ wọ́n, ẹ wẹ̀ wọ́n, ẹ wẹ̀ wọ́n, ẹ wẹ̀ wọ́n. Ó yá, ẹ wẹ̀ ayé wọn. Ó yá, àwẹ̀mọ́ni, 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 àwẹ̀mọ́ni. Ó yá, agbára jíǹde kó wọnú omi yẹn lọ. Omi tó gbé dání yẹn, agbára jíǹde, agbára ìṣerere ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa fi àmì, Olúwa fi omi wẹ àmì ìtìjú ní ara mi. Gbogbo agbára ní kó ní kó mo kójú máa tì ọ́ ni. Gbogbo agbára tó ní kójú máa tì ọ́, Ọlọ́run jọ̀ọ́, láàrin ẹbí kójú máa tì ọ́, láàrin ẹbí kójú máa tì ọ́. Ipò kẹta ta ló wà nípò arákùnrin? Ipò kẹta ló wà. Ká kójú máa tì ọ́, ipò kẹta ló wà nú ẹbí. Ipò arákùnrin, mo ń bọ̀ sọ̀rọ̀ ní ipò kẹta ni ọ́. Kójú máa tì ọ́, kójú máa tì ọ́. Má kó lè sí ìdàkàlíẹ̀dà. Mo ní agbára tó ní kójú máa tì ọ́, agbára tó ní kí ojú máa tì ayé ẹ, agbára tó ní kójú máa tì ọ́, agbára tó ní kójú sábà tì ọ́ sẹ́ni, agbára tó ní kójú sábà tì ẹ́, kójú máa tì ọ́, kójú máa tì ọ́, agbára tó ní kójú máa tì ọ́ láàrin ọ̀rẹ́, agbára tó ní kójú máa tì ọ́, agbára náà kò ṣègbé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wẹ̀ fún mi sẹ́, ẹ wẹ̀ ayé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Mo ní kẹ́ ẹ lómi fún mi sẹ́, kẹ́ ẹ fi wẹ̀ mí láwẹ̀ mọ́. Rakapanianka prada. Mo ní Dámánì masida kúdàbà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó wẹ̀ Námánì, ó wẹ̀ mọ́. Ó ní kí Námánì kó wọnú omi lọ, ó ní kó tí ara ẹ̀ bọ́nú omi. Ìwọ Ọlọ́run sì wẹ̀ Námánì, ó sì wẹ̀ ní àwẹ̀ mọ́. Olúwa, wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Ó màkàlì àsìrà. Olúwa, wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó wẹ̀ ayé rẹ lẹ́yọ̀ mọ́. Gbogbo àmì ikú, gbogbo àmì àṣetì, àrọ́mọbí, gbogbo àmì ajínigbé, abarẹ́jẹ́, ayé sọnù, ajínigbé lọ ní orúkọ Jésù. Àtẹ̀rẹ̀mọ́lẹ̀ ràkàpà sòtòlíà ọ̀dàsán aṣọ òfo. Ó yá, gbogbo àmì yìí ní ayé mi sẹ́, ní ìrìn àjò mi, ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ pa mí rẹ́, ó yẹ rẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́, ẹ parẹ́. Àmì àṣetì, ẹ parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ó mọ ń ṣe ọ́, mo fẹ́ ohun yẹn, mo fẹ́ kó tẹnu mọ́.
Ohun tó bá ń ṣe ọ́ yẹn, ipò tó wà yẹn, mo fẹ́ Olúwa pa mí rẹ́, Olúwa pa mí rẹ́, Olúwa pa mí rẹ́, Olúwa pa mí àmúbọ̀ rẹ́, Olúwa pa mí àrá lóore, àrá láàánú, kò dáwọ́ lé nǹkan kó má yọrí sí rere. Olúwa pa mí àṣetì rẹ́. Mo fẹ́ kọ́ pé agbára Sátánì ó wà o, àfi tó bá ń tan ara rẹ jẹ ni o. Agbára ọ̀tá ń bẹ. Ẹni tó ń gérí ọmọ ọlọ́mọ, kí ló fẹ́ forí ṣe? Tó fẹ́ fi mu, ó fẹ́ fi mu tíì ni àfi fẹ́ fi mu kọ́ọ̀pù? Kò fẹ́ fi ṣe kọ́ọ̀pù, ó fẹ́ fi ṣe nǹkan kan ni. Pàtẹ́pọ̀ ẹni yẹn ń sọ̀rọ̀ ẹ, àwọn ti pèsè kinní kan, wọ́n ní pípẹ́ káwọn lọ mú nǹkan kan wá. Wọ́n ní àwọn ah, mo ní ẹ tí wo iṣẹ́, ẹ tí wo iṣẹ́ agbára górígórí. Ó porúkọ Jésù, ó porúkọ Jésù. Àníṣe àní gbogbo àmì ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti fọwọ́ bẹ̀ ẹ́, wọ́n ti fọwọ́ bà ẹ́. Gbogbo ẹni tó fọwọ́ bà yí ẹ, ẹni tó fọwọ́ bà gbogbo ọwọ́ ènìyàn ara rẹ, èèyàn kan mò ń gbàdúrà fún ẹ lọ́wọ́. Gbogbo ọwọ́ ènìyàn ní gbogbo àtàlọ́wọ́ èèyàn lára rẹ, gbogbo ọwọ́ ènìyàn, gbogbo ọwọ́ ènìyàn tó ní kó mọ́ rí, gbogbo ọwọ́ ènìyàn tí ń bẹ lára rẹ lọ́wọ́lọ́wọ́ tó ní kó mọ́ rí, ní orúkọ Jésù, ọwọ́ náà kó parẹ́ dànù. Ọ̀tá rẹ kó tó di ọjọ́ kẹta lónìí kó ṣubú lulẹ̀. Mo gbàdúrà fún èèyàn kan tí ń bẹnu àdúrà yìí, Ọlọ́run kó dìde kó sì gbèjà arákùnrin yìí. Mìíràn ká bí ẹ̀dẹ̀kúrì píórè sídà. Mo ní kó tó di ọjọ́ kẹta nìyí, ragada sídà kárì kèflédà, ẹni tó ń wà ní ọ̀rọ̀ rẹ kó mo ní kó ṣubú lulẹ̀. Ẹni tí ń wà tó dó tì ọ́, gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, ẹni tó dó ti ayé ẹ tó ní kó fò kó nìṣó, ní orúkọ tó di ọjọ́ kẹta lónìí, irú ẹ̀ kó ṣubú lulẹ̀. Ai mọ̀kálì síra ní orúkọ kí ogun ọ̀run kó kọlù, ogun ọ̀run kó kọlù ọ̀tá, ogun ọ̀run kó kọlù ọ̀tá rẹ̀, ogun ọ̀run kó kọlù ọ̀tá rẹ̀, ogun ọ̀run kó kọlù ọ̀tá rẹ̀, ogun ọ̀run kó kọlù ọ̀tá rẹ̀. Ọwọ́ àṣetì kó kúrò lára rẹ̀, ọwọ́ àmúbọ̀ kúrò lára rẹ̀ ní kàpáàlì, ọwọ́ tó ń bínú sọ ayé rẹ̀ kó kúrò lára rẹ̀, ọwọ́ tí ń bá ayé rẹ̀ jà kó kúrò lára rẹ̀ ní orúkọ Jésù, ọwọ́ tí ń fari rẹ̀ sẹ́yìn kó kúrò lára rẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ ènìyàn kó kúrò, ọwọ́ ènìyàn kó kúrò lára rẹ̀, ọwọ́ tó ń bá ayé rẹ̀ bínú, ọwọ́ tó ń bá ògo rẹ̀ bínú, ọwọ́ tó ń bá ẹwà rẹ̀ bínú, mo ní kó kúrò. Olùgbèjà kó gbèjà rẹ̀, gbèjà, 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 gbèjà. Gbogbo agbára tó mú ohun tó fi gòkè kúrò wájú rẹ̀, gbogbo agbára tó fa ohun tó fi gòkè, tó ohun tó yẹ kó lò, tó yẹ kó fi débẹ̀, tó yẹ fi gòkè, agbákàkúrà pàkátà, agbára tó mú àkàsọ̀ gòkè kúrò lórí ayé rẹ lónìí, ó ní orúkọ agbára náà kó bàjẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá ó. Mo ní kí Ọlọ́run kó wọnú ìdílé rẹ lọ ní orúkọ Jésù, kí Ọlọ́run kó wọnú ìdílé rẹ lọ. Rakapadia masida keproda makapaur kapa ní ìlú Ondo, rakapalia kapa mẹsẹkẹtẹkẹtẹ àdàpàwúraka. Mo gbọ́ ìlú yìí andelebekọ́pìrì kòtólíà lè pẹ́ẹ́dẹ̀kaba wà agbára kó balẹ̀ ọlọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀ ń tọ́ sọ ayé rẹ mọ́lẹ̀ kó jágbó àdúrà lórúkọ Jésù Kristu. Ẹ máa ń sọ pé èwo ló ṣe ìlú Ondo? Wọ́n gba ẹmú yẹn sí, ẹmú yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Àlàáfíà wà ń bẹ, ìjọba Ọlọ́run wà níbẹ̀. Ṣùgbọ́n mo tún wá gbọ́ ìlú kan nú etí mi. Mi ní dárúkọ torí kò ń ṣe ẹnìkan, kò ń ṣe méjì ló wà náà. Èwo ló ṣe ìlú wa? Ìlú yín dára, ṣùgbọ́n ẹni olórí onílé òkè, onílé òkè, onílé òkè, kàyà kàṣádà kúrà kàtàlì, gbogbo agbára kágbára ètò mú ayé rẹ mọ́lẹ̀, gbogbo agbára ètò so ìpín rẹ mọ́ etí odò, gbogbo agbára kágbára ní orúkọ Jésù ètò di ayé rẹ mọ́wọ́, ètò mú ògo dání tó fẹ́ kí ẹwà kó bú jáde lónìí, agbára náà kó bàjẹ́. Ọlọ́run ti sọ fún mi pé kí n máa sọ fún mi pé kẹ́ gbogbo yín kẹ́ gbà túsílẹ̀. Ohun tó Olúwa sọ fún mi ni pé kí n máa sọ fáwọn èèyàn pé ẹ gbà túsílẹ̀, ẹ gbà. Mo fẹ́ kó máa ṣàmì. Ó sọ fún mi ní lẹ́nìí ni, ó sọ pé kí n máa sọ fáwọn èèyàn pé ẹ gbà túsílẹ̀, ẹ gbà túsílẹ̀, ẹ gbà túsílẹ̀. Mo fẹ́ kó máa ṣàmì dáadáa. Olúwa ló sọ fún mi bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Gbogbo èèyàn tá a bá dè ní orúkọ Jésù láàárọ̀ ọmọ bí, mo fẹ́ kó máa sọ ohun tó ń ṣe ọ́, mo fẹ́ kó máa sọ ohun tó ń ṣe ọ́ jáde, mo fẹ́ kó fẹnu ara ẹ sọ jáde ohun tó fi bá wá sórí òkè àdúrà yìí, ohun tó gbé ọ wá sórí àdúrà yìí, mo fẹ́ kó sọ jáde lẹ́nu rẹ̀ ní orúkọ Jésù. Ọlọ́run tó nílẹ̀, Ní orúkọ, mo fẹ́ kó sọ ohun tó ń ṣe ọ́, mo fẹ́ kó fẹnu ara rẹ sọ ohun tó mọ̀ tó ń ṣe ọ́, tó o sì mọ̀ sọ kọ́lọ́n kó ṣe ọ níyè. Ohun tó ń ṣẹlẹ̀ sí ọ, mo fẹ́ kó fẹnu ara rẹ sọ lọ́wọ́ báyìí. Àrọ́mọbí ni, àrọ́kọ ni, àríṣẹ́ṣe ni, àrọ́nà àbáyọ ni. Ní orúkọ Jésù, àròhun ògoṣogo ni. Ní orúkọ Jésù, àrọ́lá ni. Ní orúkọ Jésù, ìfàsẹ́yìn ni, àmúbọ́ ní bọ̀nà ni. Ohunkóhun tó bá ń ṣe ayé rẹ lọ́wọ́, Ọlọ́run wọn ti dé o. Ní orúkọ Jésù, iṣẹ́ rẹ rèé, iṣẹ́ kan Olódùmarè. Ní orúkọ Jésù, ó yá, gbogbo èèyàn, ó yẹ gbà túsílẹ̀, ó yẹ gbà, gbà, ẹgbà, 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 ẹgbà. Ní orúkọ Jésù, ó yẹ gbà ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ó yẹ gbà ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, ṣàmì rẹ, ó yẹ gbà ìtúsílẹ̀. Gbogbo agbára ẹgbẹ̀rún tá a dè, ẹ̀yin ogun ọ̀rẹ́ dìde. Ó yá, lórúkọ Jésù, lọ́wọ́ àbúbọ̀, lọ́wọ́ àṣetì, ní orúkọ Jésù, àwọn èèyàn yìí, ó yẹ gbà ìtúsílẹ̀. Ní orúkọ Jésù. Ọlọ́run, mo pèrè tó ní kí n pè. Ní orúkọ Jésù. Olúwa, mo pèrè tó ní kí n pè. Ní orúkọ Jésù, mo pèrè tó ní kí n pè. Ní orúkọ Jésù, sórí ayé àwọn èèyàn yìí, gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, ó yẹ gbà túsílẹ̀ lọ́wọ́ ogun tí ń jà ọ́. Ní orúkọ Jésù, lọ́wọ́ ogun tó mú ayé rẹ dúró. Ní orúkọ Jésù, ó yẹ, ó yá, lọ́wọ́ àmì kámi táyé fi sí ọ lára. Àmì àmúbọ́ ni, àrọ́mọbí ni, àṣetì ni, àrólùlọ́wọ́ ni, àṣàṣeyọrí ni. Ní orúkọ Jésù, lọ́wọ́ àmì náà, ẹni tó rán mi ń ṣẹ́ ni o. Ní orúkọ Jésù, ó yẹ gbà túsílẹ̀. Gbà, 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 gbà. Agbá tí ń fọhùn yẹn kó dákẹ́. Agbá fọhùn yẹn kó dákẹ́. Ohùn tí ń jáde yẹn kó dákẹ́. Mo pa ní àṣẹ ni. Ohùn tí ń sọ̀rọ̀ yẹn jáde, ohùn tí ń sọ̀rọ̀ jáde, tí ń sọ̀rọ̀ òdì jáde, ó yá, dákẹ́, dákẹ́, dákẹ́. Olúwa ló rán mi níṣẹ́. Màwúrà pauli kapali sídà rakapali kapa. Ohùn tó ń fọhùn jáde, ọ̀rọ̀ tó ń sọ jáde, kórúkọ Jésù kó pa lọ́lọ́. Màyíra pauli pauli, ó yá, lórúkọ Jésù, gbogbo èèyàn yìí, àkókò tó, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ tú wọn sílẹ̀, ó yẹ tú wọn sílẹ̀ lọ́wọ́ àrọ́mọbí, lọ́wọ́ àríṣiṣẹ́, lọ́wọ́ àmìkámi. Ní orúkọ Jésù, ó yá, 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 ó yá. Mo gbàdúrà fẹ́nìkan, agbá tó lóun fẹ́ ṣí adé orí rẹ lọ, wàyí àdàbàràǹdà rabila piro polia lè sẹ́kẹ̀ pèrè àwòrán àdè piro katalia. Èèyàn kan tó lóun fẹ́ ṣí adé orí rẹ lọ, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó kọlù ú. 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 Adé orí rẹ ò ní bọ́, kò ní sọnù. Adé orí rẹ ò ní bọ́, adé orí rẹ ò ní sọnù. Ní orúkọ Jésù, agbára jíǹde kó gbé ọ̀rọ̀, agbára jíǹde kó jà fún ọ. Ní orúkọ Jésù, kó wọ bí lọ, kó wọ bí ayọ̀ lọ. Ní orúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ rẹ kó ṣẹlẹ̀ sí ọ. Ní orúkọ Jésù, ayọ̀ rẹ kó dé, kó ró ohun rere ṣẹ. Ní orúkọ Jésù, ìyanu rẹ kó dé. Ní orúkọ Jésù, ìyanu kó fọhùn fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí i. Gbogbo àgbà mẹ́kámì nínú ayé àwọn èèyàn yìí, Ọlọ́run ọ̀run pa àmì rẹ̀. Olúwa lómi ló fi ṣèwòsàn, fi omi ń ṣèwòsàn wọn, fi omi ń ṣe ìmúláradá wọn. Omi ló fi ṣe ìwòsàn. Gbé òróró yẹn dání. Mo ní tó bá ti wẹ̀ tán, kó o kán òróró yẹn sórí ara rẹ, orí rẹ kó gbọ́ ọrùn ọ̀tún. Òróró ìró kàwúrà bùkà pálíà, agbọ́ Ọlọ́run kó wọnú rẹ lọ. Ní orúkọ wọn fi òróró yẹn Dáfídì fóun rẹ láyé, kí Ọlọ́run kó fi òróró fi ohun kó fi yàn ọ́ fóun ọ̀tún. Wọ́n fi òróró yẹn Dáfídì fóun rẹ láyé. Mo ní kí Ọlọ́run kó fi òróró yìí kó fi yàn ọ́ fóun ògo. Ní orúkọ Jésù, mo ní wọ́n fi òróró yẹn Dáfídì láyé fóun rere. Mo ní kí Ọlọ́run kó fi òróró yìí kó fi yàn ọ́ fóun ìyanu. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, mo ní kẹ́ ẹ rí ìyanu. Mo ní kẹ́ ẹ rí ìyanu. Mo ní kẹ́ ẹ rí ohun àmì ńlá. Mo ní kẹ́ ẹ rí ohun àmì ńlá. Mo ní kẹ́ ẹ rí ohun àmì ńlá. Ògo bújáde wá farahàn. Omi yẹn kó mú ìyanu wá. Agbára jíǹde kó wọnú rẹ̀ lọ. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ohun tó ṣe ìwọ tó bá mọ̀ pé àdúrà yìí, o lè pa lọ gbọ́ àdúrà yìí. O lọ sórí Showers of Blessing láti gbọ́. O lè níwájú. O mo fi sọ pé day one, so I will be màá máa kọ́ day two, so o lè follow step yẹn láti rí láti gbàdúrà yẹn, day one, day two. So you can go on Àkókò Ayọ̀mí or Showers of Blessing láti lórí Àkókò Ayọ̀mí rédíò. Ẹ kò lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lórí Showers of Blessing or lórí YouTube Or lórí Facebook, day one, day two. So you follow the step and seven, jẹ́ kí seven kó pé, ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé ẹ̀. Mo sọ ní àárọ̀ pé ìwọ, àǹfààní ṣì wà fún ìwọ tó ẹ fẹ́ kájọ gbàdúà. Gbogbo èèyàn kọ́, mo ti níyàn 10 báyìí, so màá fún èèyàn láǹfààní 10, and you can only call on the phone. You can only call in on the phone. Àjọ máa jọ gbàdúà. Ẹ mo fẹ́ kájọ gbàdúà fún ọjọ́ 7 yìí pé kí Ọlọ́run kó àmì ọ̀tá kúrò nú ayé àwọn èèyàn. A fẹ́ gbàdúà fáwọn èèyàn ni. Inú tó ti ń gbàdúà fáwọn èèyàn, Ọlọ́run náà lè ṣe tiẹ̀ ń bẹ́ o. Òun fẹ́ kó mọ̀ nìyẹn. So àǹfààní sì wà fún èèyàn 10. Mo fẹ́ kẹ́ ẹ pè mí, call me on 240-593-2570 láago 3 lọ́la, aago 3, which is 8 o'clock your time. Aago 3 mi, a ó gbàdúrà fún ọjọ́ 7 yìí la máa gbàdúrà fáwọn èèyàn pé kí Ọlọ́run kó mú àmì ọ̀tá kúrò. Lẹ́yìn ìgbà yẹn, Ọlọ́run wá lè ṣe o, káàjọ máa jọ gbàdúrà gbogbo gbà. So nǹkan mo fẹ́ ṣe, mo fẹ́ ní list nọ́mbà yín and I will text you anytime to pray together. Hallelujah. So bọ̀ nínú àdúrà lọ́jọ́ 7, mo fẹ́ ká jọ gbàdúrà fún àwọn èèyàn pé Ọlọ́run, àmì yìí kó kúrò nínú ayé àwọn èèyàn yìí. Ẹ̀ so àdúrà wa tá a máa gbà nìyẹn. Nínú ta ti ń gbà, ìwọ náà lè rí tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. So 240 nọ́mbà tá a máa lò is the only phone line because a lè lo Facebook. We can't use the Facebook and we can't use the radio line because our number is 857 857 216 6700, 857 216 6700, and the access code to that number is 889788, 889788, 889788, 3 p.m., 3 p.m. Ṣùgbọ́n tó bá ṣe ṣe tí n bá mọ time, because màá bá yín sọ̀rọ̀, a lè pín sí section méjì, àwọn kan section kan, àjọmọ̀jọmọ̀ gbàdúrà. Mo lè a lè má ní special prayer and I will call you. Hallelujah. And I will call you anytime we have a special prayer. I will call you. We pray together for people to get their miracle. Olúwa ló sọ bẹ́ẹ̀ kí n sọ, mo ti sọ ṣùgbọ́n mi sẹ́yìn. Ṣùgbọ́n ní àná Ọlọ́run sọ fún mi pé àwọn èèyàn láti gbàdúrà fún àwọn èèyàn lọ́jọ́ 7 pé kí Ọlọ́run kó tú àwọn èèyàn yìí sílẹ̀. Ìpàdúrà kan tí ń bọ̀ náà, ìwọ náà mo kò tún lè pè wá pé ẹ jẹ́ ká gbàdúrà fún ara wa, ẹ ká kọ̀ gbàdúrà fún ara wa. Ẹ o mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. So I already have 10 people already. I think 10 or six, but I only need, and not too much people, not everyone. And I don't want noise because I will make it. What time in London, sir? It's going to be around 8 o'clock your time. It's going to be around 8 o'clock your time. Just for this week alone. Just for this week alone. But later on, it can be night, night, night prayer. But I know that we're going to be praying together. I know that by God's grace. I know that by God's grace. I know by God's grace. 3 p.m. here, and we can change the time. Look at your time, and I will break down. I will make it suitable for us to be able to log in and to pray together at our time. Hallelujah. I just need just text me or call me 240-593. And in one thing, have the right spirit in you. You must have the right spirit in you. Right spirit in you. Please, what time in Dubai? I'm sorry, I don't know. I'm sorry, I don't know in Dubai. I know. Do use the word work to do it. So I don't really know. I'm sorry. Gbogbo yìí mo fẹ́ kẹ́ dákẹ́ níbi tẹ́ wà yẹn. Mo fẹ́ kí gbogbo yẹn kó dákẹ́. Ẹ jẹ́ mo fẹ́ ká dákẹ́. Mo fẹ́ kó dákẹ́ níbi tó wà yẹn. Mo fẹ́ ká dákẹ́ níbi tẹ́ wà yẹn. Ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ agbára lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa yóò mú ọ dé ibi tó ń rò pé o ò lè dé. Ọmọ rẹ àbígbẹ̀yìn, ọmọ rẹ àbígbẹ̀yìn, Olúwa yóò fún ohun ọ̀tun sí ayé rẹ̀. Ọmọ rẹ àbígbẹ̀yìn, Olúwa yóò fi ohun ọ̀tun sínú ayé rẹ̀. Má bẹ̀rù, gbogbo ènìyàn ń bẹ̀rù. Olúwa yóò jẹ́ Ọlọ́run fún yín. Òun ó sì fi agbára rẹ̀ hàn lórí ayé yín. Nínú àdúrà yìí, gbogbo èèyàn tó bá ṣe ọkàn rẹ̀ páyà, òun Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn fún ọ. Òun Ọlọ́run yóò sì fi ara rẹ̀ hàn. Ẹni tó bá sì gbàgbọ́ yóò sì rí ògo òun Ọlọ́run. Ẹni tó bá gbàgbọ́ yóò rí ògo òun Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ ń bọ̀ tí ó mi orílẹ̀-èdè o. Ìṣẹ̀lẹ̀ ń bọ̀ tí ó mi orílẹ̀-èdè. Ṣùgbọ́n àwọn tó bá gbàgbọ́, Ọlọ́run kó wọn yọ ńbẹ̀. Yóò mi orílẹ̀-èdè. Ṣùgbọ́n àwọn tó bá gbàgbọ́, òun ó kó wọn yọ kúrò ńbẹ̀. Àkókò ti tó fún Ọlọ́run láti fi àmì hàn fún àwọn tó bá gbàgbọ́. Àkókò ti tó fún Ọlọ́run láti fi àmì hàn fún àwọn tó bá gbàgbọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ má bẹ̀rù o. Ọlọ́run sì fi àdúrà yìí ṣèyanu ayé yín. Ọlọ́run yóò mú ọwọ́ kọ́wọ́ kúrò ní ọ̀rọ̀ yín sẹ́ẹ̀. Ibi tá a gbé ọ gúnlẹ̀ sí, Ọlọ́run yóò gbé ọ kúrò ńbẹ̀. Ẹni tó wà lórílẹ̀‐èdè yìí, èyí tá a ti sọ fún ẹ pé kó o fò kó o nìṣó, o ò lè rí gbà. Bọ̀bọ́ Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, yóò kúkú mú lé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni kọ́lẹ̀. Ohun tá a ti sọ fún ẹ pé kó o fò nìṣó, kó o lè rí gbà. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, yóò kúkú mú lé ọ lọ́wọ́. Máa bẹ̀rẹ̀ sí kọ pé wẹ́rẹ́ ló bá mi ṣe é, wẹ́rẹ́ ló bá mi ṣe é, wẹ́rẹ́ ló ṣe yọrí, wẹ́rẹ́ ló bá mi ṣe. Ohun tán ti sọ pé kò lè ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí ní orúkọ Jésù. Mo ní kí ayé yín kó rí àmì, kó rí ohun àmì ńlá. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ nínú àdúrà yìí, ayé yín kó rí ohun àmì ńlá. Àlákàlà táyé fi ń jayé rẹ lógun kó dákẹ́ jẹ́. Lójú àlá táyé fi ń báyé rẹ jà, lórúkọ Jésù, kó dákẹ́ jẹ́. Ẹ̀tọ́ rẹ lọ́wọ́ ènìyàn, lọ́wọ́ ọkọ, kọ́lọ́run kó gbà fún ọ. Ilé rẹ ò ní sọnù, ilé rẹ ò ní bàjẹ́, ọmọ rẹ ò ní jẹ́ kúrẹ́tẹ̀. Ògo Ọlọ́run yóò farahàn lórí ayé ẹ, bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká sọ́kàn, àdúrà yìí sì wà fún only chance àwọn tó wà ní Amẹ́ríkà nìkan a lè wá sínú àdúrà yìí. Tí mi gbàgbọ́ pé, mo gbàgbọ́ pé ìwọ tó bá jí lóru ní Europe, ẹ ti wà láàárọ̀ yín yẹn nìyẹn. So mo lè mú àdúrà, mo lè gbàdúrà wẹ́rẹ́, kí n gbàdúrà sómi yẹn ní aago 9 lálẹ́, torí pé ẹ̀yin ti wà ní òru. Ṣùgbọ́n ẹ rántí pé omi kan fún ọjọ́ kan ni, omi kan fún ọjọ́ kan ni, omi kan fún ọjọ́ kan lómi yẹn. Omi ìní má lò fún ọ̀la, omi ìní má lò fún ọ̀la, omi òní yẹn fún èní yẹn, ó láti jẹ́ kó jẹ́ ọjọ́ 7. So tí ẹ̀yin tẹ́ wà ní Amẹ́ríkà ṣì lè gbàdúrà sómi tẹ́ ṣì lè lò, because ẹ ṣì wà láago 9, ẹ ṣì wà láago 10. Ṣùgbọ́n tó bá ti bọ́ tọ́sọ́ kejì, omi ọ̀tọ̀ nìyẹn. Omi ọ̀la, Psalm 47, Psalm 47 la máa kà sómi ọ̀la, Psalm 47. Isaiah chapter 41 verse 45. Isaiah chapter 41. Hallelujah. Omi tá a máa kà nìyẹn, Psalm 47. Isaiah 41. Hallelujah. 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 Isaiah 41, Isaiah chapter 41 verse 10. Isaiah 41 verse 10. And that's Psalm 47, Isaiah 41 verse 10. And it says, "Fear not, for I am with thee. Do not be dismayed. I am God. Do not be said, I am the God. I will strengthen thee and I will help thee and I will uphold thee with the right hand of my righteousness." Isaiah 47, Psalm 47, Isaiah 41 verse 10. Hallelujah. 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 So on Psalm fọlá nìyẹn, fún omi ọ̀la nìyẹn. Mo sọ pé ìyanu àṣẹ ẹ̀ láyé ẹ̀, ògo Ọlọ́run yóò ṣe ẹ̀nu ayé ẹ̀. Òróró yẹn, nígbà tó bá ti gbàdúrà sí tán, kó fi kan orí ẹ̀, wàá sí rí ògo Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ ẹwà Ọlọ́run kó wọnú ayé. Ẹwà Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù, àmín, àmín, àmín. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀mí mọ́ kó máa bá ọ gbé. Omi tán nípò ò lè dé yẹn, ó yẹ kó kọjá bẹ́ẹ̀ o. Ohun tán ló lè ní yẹn, kó gun ọ̀run kó mú lé ọ lọ́wọ́. Ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Make sure you share the video. You tell somebody to go and watch it. They can still watch it and pray. That's this day one. And they can follow it even though they are coming tomorrow. They can go back to day one and do the same thing for day one. Hallelujah. That's what it is. You can, if even though you're journeying tomorrow, they can still go back to it today and make sure you follow the instruction for today. Hallelujah. For today, even though they are coming tomorrow, they can go back to day one and do it. Just make sure it's 7 days. But one thing that you don't do, you don't use the water for today, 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 this very day, and use it for the next day if you are here on this prayer. Hallelujah. Àdúrà rẹ ti gbà ó. Àdúrà rẹ ti gbà ògo Ọlọ́run yóò farahàn lọ ṣeré. So 9 o'clock Eastern time, which 2 p.m. of your time. God bless you.